Senator Yayi yóò di gómìnà àti Senator Adéọlá yóò di gómìnà. Ó máa ṣèké, àní ó máa ṣèké, ó máa ṣèké lórúkọ Jésù, ó máa ṣèké. Afẹ́ Yayi wáyé fẹ́ràn Yayi, gbogbo ayé fẹ́ràn rẹ lórí Facebook. Wọ́n ní congratulations nítorí rẹ̀ à ń gbà yìí lójoojúmọ́, nítorí rẹ̀ Yayi à ń gbà yìí lójoojúmọ́. Ayé fẹ́ràn rẹ̀ Yayi, ayé fẹ́ràn rẹ̀, ayé fẹ́ràn rẹ̀, ó lẹ́ràn fẹ́ lára. Ayé fẹ́ràn rẹ̀, wọ́n mà ó láàánú lójú. Ayé fẹ́ràn rẹ̀, wọ́n mà ó láàánú lójú. Ó bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run gbọ́, ó bẹ̀rù Ọlọ́run. Èyí tí mo rí.